Inú ẹjọ́ àrí bí àwọn kìíní bòròró bọ́n ṣe ń disturb wa, èèyàn dẹ̀ lẹ́tọ̀ọ́ once tó ti ṣe tó ti jẹ́ ọdẹ ni ó lẹ́tọ̀ọ́ láti kó gbé ìbọn dání lọ oko, but tá a bá gbé ìbọn dání, àní rí èèyàn, tá a má ti mú wa, àní rí èèyàn gbà wá. Tí nǹkan bá ń ṣẹlẹ̀ nígboro, ọdẹ náà ń pè. Tí gbòòrò bá ti dàrú, tí wọ́n ti ní ẹ ìkọ̀lé ni wọ́n ti bọ̀ o, àwọn ti gba tọ̀nà ẹbí wọn kan yà block ẹ̀ àná kan yà block ọ̀nà o, ọdẹ ọ̀nà àké sí o, ọ̀nà ìkọ̀lé àwọn kan yà block náà o, but kọ́ ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀ pé wí àrígbébọn dání àyò gbé bó ṣe wù wá, ẹ̀rẹ̀ ṣe kó bójú mu.
Tó bá tó àsìkò láti ṣe ọdẹ, tẹ́ ẹ bá gbébọn dání, wọ́n máa yọ yín lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tí ìṣòro bá dé, Wọ́n wàá pé ẹ̀yin ọdẹ.
wọn kì í ríyàn yọjú.
Àjòkó sínú mọ́tò ọlọ́pàá, àjọ ti àrèjọ inú gbọ́ aká, but kó bá ti dùgbẹ́ èèyàn ọlọ́pàá náà tó mú wa ká bá gbé ìbọn yẹn kọjá ní ojú ọ̀nà.
Wọ́n jẹ iṣu yín, ẹ tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Máa jẹ.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n bá mi lóko tó tán bá mi lóko bá ní kí ló dé, àwọn lè yìnbọn lólúwa.
Àwọn tó ń kẹ́ran jẹ oko, wọ́n fa iṣẹ́ àgbẹ̀ sẹ́yìn. Tó bá tẹ̀ ṣe kán kẹ́ran joko, kán má tún fìbọn pa ẹni tó lóko, ìbá dá. Irú àwọn ọ̀dọ́ yẹn, kọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn kó má kórìíra iṣẹ́ àgbẹ̀. Iṣẹ́ kò sí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tán bá ń ṣiṣẹ́ àgbẹ̀, tí ì ṣe iṣẹ́ kan di táì mọ́rùn àbí kán ṣe yahoo yahoo àbí mi ò mọ nǹkan tán náà ń jẹ́, kán máa lu jìbìtì káàkiri, oúnjẹ á pọ̀. Tí n bá jẹ́ deputy governor tí mò ń ta iṣu nìbàdàn, l'Ékòó, Àbújá, wọ́n ní bàbá Ọbásanjọ́ sọ pé ní ìran Yorùbá, wọ́n máa lọ ra iṣu ní Àbújá ni, pé ta ni wọ́n ní deputy governor lẹ́kìtì tó wá ń ta iṣu lẹ́ Àbújá.
Yorùbá Gidi TV.
Ẹ̀gbọ́n mi ní ẹ̀yà mọ̀ wọ́rí mi ò.
Olóòbí ọdẹ
Olú.
Olóòbí ọdẹ Ìkẹrẹ.
Olóòbí ọdẹ Ìkẹrẹ.
Àwọn kò ké sí ní sùn ayẹ.
tó túmọ̀ sí olórí àwọn ọdẹ.
Bẹ́ẹ̀ni.
Ní ti Ìkẹrẹ.
Ìkẹrẹ, bẹ́ẹ̀ni.
Nílùú Ìjẹ̀ṣà Iṣu. Okay. Àwọn tí ẹ̀ka Ìkẹrẹ yẹn ló wà ní Ìjẹ̀ṣà Iṣu ni.
Bẹ́ẹ̀ni.
Okay.
Ẹ̀ka mẹ́ta náà pín sí.
Ìka mẹ́ta.
Ẹni sọ̀rọ̀.
Ẹ
Àwọn mẹ́ta la wà ń Ìjẹ̀ṣà Iṣu. Ìkẹrẹ, Ẹgbìràn, Ègbè Odò. Nínú àjọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ọjọ́ 15, ọjọ́ mẹ́jọ mẹ́jọ wọn, òkè àpapọ̀ wa ti òkè Ìjẹ̀ṣà ó da ọjọ́ 8 ìní ká tó ṣe, but nínú àpapọ̀ yẹn, olórí wa pátápátá tó wà ní Ìjẹ̀ṣà Iṣu láti ń ṣe yẹn. So a ti ṣe bẹ́ẹ̀ ti dọ̀dọ̀ wọn ní ìjẹ́jọ́, ti Ìkẹrẹ ló kàn lé ní Ẹgbìràn dẹ̀ máa wà ń bẹ̀, Ègbòdo máa wà ní àjọ tiwọn náà.
Tẹ́ bá wá ń ṣe irú àjọ yìí báyìí, kí làwọn nǹkan tó máa ń wá tó máa ń jẹyọ ńbẹ̀?
Oríṣiríṣi nǹkan máa ń jẹyọ ńbẹ̀ because Ọlọ́run ò ní jẹ́ ká láṣìṣe. Oríṣiríṣi nǹkan ló máa ń jáde. A máa ń san àjọ, a dẹ̀ máa ń da ẹmu, a dẹ̀ máa ń bára wa sọ òótọ́ ọ̀rọ̀. Because nílùú Ìjẹ̀ṣà Òṣù, wọn kì í dalẹ̀ ńbí. Because wọn kì í dá dàgbà. Ní àdá dàgbà o. Ẹ ní àmín.
Àṣẹ, àṣẹ.
Kò kì í ṣèpè.
Ok. Kí ni ìtumọ̀ "é àdá dàgbà"?
Ìtumọ̀ ẹ̀ ni pé ọ̀nì bá ti dalẹ̀, alẹ̀ pẹ̀pẹ̀ lè bẹ́ẹ̀. Kó wọ ọmọnìkejì rẹ bá ti yà mú tí ò lérí kì í búra. Ọba ti padà yà yí padà. Akirisi aníbìgàn ibìgàn yìí ó lọ nìyẹn.
É àdá dàgbà.
Kò ní jẹ́ bẹ́ẹ̀.
Pé kò ní dàgbà.
Bẹ́ẹ̀ ni.
Yóò bálẹ̀ lọ.
Abálẹ̀ lọ, ní bá dalẹ̀, abálẹ̀ lọ, bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ tí wọ́n máa ń pe àwọn ìlù yìí?
Àgàdá ọdẹ.
Kí lẹ pè é?
Àgàdá.
Àgàdá ọdẹ. Ọdẹ tiyín, irú ọdẹ wo ni? Torí ọdẹ pé oríṣiríṣi.
Ọdẹ ti tèmi, igbó lọdẹ ń dẹ. Ọdẹ kò ń dẹ ìgboro.
Igbó lọdẹ dẹ.
Ẹran lọdẹ tiwa ń pa, a kì í pààyàn. Ẹran lọdẹ tiwa ń pa.
Bí ẹ ṣe wá jẹ́ ọdẹ tó ń ṣiṣẹ́ pé láti pa ẹran, ẹran ìgbẹ́ oríṣiríṣi tó jẹ́ fún ìwúlò aráàlú, tó oníkálukú fi ń jẹ̀gbádùn ara ẹ̀. Tó jẹ́ pé bí èèyàn bá délé oní pepper soup, èèyàn ó jẹ ẹran ìgbẹ́ tó dáa, tó káta mì, tí inú àwọn èèyàn ó sì máa dùn torí bí ò bá sọ́dẹ, èèyàn ò lè rẹ́ran ìgbẹ́ tó káta mì jẹ.
Bẹ́ẹ̀ni.
Bọ́rọ̀ bá wá dọ̀rọ̀ ààbò, ṣé àwọn ọdẹ máa ń wúlò ńbẹ̀ ní Ìjẹ̀ṣà Iṣu yìí?
Ìdáàbòbò ìlú. Kékeré òwúre, òwúre yá mi jèpè rà hàn.
Kékeré òwúre, òwúre yá mi jèpè.
A kì í bo olè láṣìírí. Ṣé ẹ gbọ́ mi sà? A kì í bo olè ní àṣírí. Bí tiwa ṣe rí ní Ìjẹ̀ṣà Iṣu nìyẹn. Tá a bá ti mú wọn, a mú wọn nìyẹn.
Tàbá èèyàn kan wá fẹ́ kógun jàlú, tàbá àwọn kan fẹ́ máa fìyà jàgbẹ̀.
Kò ní rọ́nà wọlé.
Pé àwọn ọ̀tá ò lè rọ́nà wọlé.
Wọn ò lè rọ́nà wọlé sí Ìjẹ̀ṣà Iṣu.
Pẹ̀lú agbára Èdùmàrè àti iṣẹ́ ẹ̀yin ọdẹ.
Ọlọ́dẹ. Bẹ́ẹ̀ni.
Bó ni, ẹ jẹ́ á wo bí ẹ ṣe máa ń lu àwọn ìlù yín àti àwọn orin tẹ́ máa kọ. Gbogbo àgbáyé fẹ́ wò. Àti bí ẹ ṣe máa ń jó sí i.
Bọ̀ yọjọ̀rọ̀ ńlá pàǹságà ọbẹ̀.
Mẹ́ràn bọ̀.
Ṣùgbọ́n báwa bá rè gbẹ́ o, a ò mẹ́ràn bọ̀, a ò ní jọ̀rọ̀ ńlá pàǹságà ọbẹ̀ o. Ṣé bíbí ń bá dé bí mo lè sùn jálá díẹ̀ àbí ń lè sùn jálá bẹ́ńbẹ́?
A ó sùn jálá. A ó sùn jálá ọ̀ká rẹ̀ bà.
Èmi ti wà ń bí mo ní mọ̀ sùn jálá lẹ́ẹ̀kan sí. Wọ́n wá ní sùn lẹ́ẹ̀kan péré, wọ́n mọ̀ sùn jálá síbẹ̀. Ọlákúnlé lèmi jẹ́ ọmọ bàbá tí ń jẹ́ Fásùgbà. Ìjẹ̀ṣà sá ni mí o, Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì. Àwa lọmọ ẹlẹ́ni àtẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹwẹ́lẹ́. Ó yẹ ẹja sùn jálá, ọdẹ ló ní jálá. Èmi gan ti dọmọdé ọmọ Ògúnnìrè.
Káàbọ̀.
Mo ní gbìyànjú ẹ̀ díẹ̀ wò ni o. Ẹ̀yin ọdẹ, kí làwọn ìpèníjà tẹ́ máa bá pàdé nínú igbó? Ṣé ó máa ń kù sáwọn ibì kan tẹ́yin ọdẹ máa wò pé, ah, bó ní ìbá ti dùn tó kí a rí àwọn ìjọba ó ṣùgbà yín? Torí àwa mọṣẹ́ yín dídé tí mo dé sí Ìjẹ̀ṣà Aṣu, ah, wọ́n máa jẹ gbádùn ẹran ìgbẹ́ o. Àwọn ẹran ìgbẹ́ tó ki dúá ni wọ́n ń fún wa jẹ látijọ́ mo ti dé. Ẹ̀yin lẹ sì ń jẹ́ ká rẹ́ran ìgbẹ́ jẹ.
Bẹ́ẹ̀ni.
Kí làwọn ìpèníjà tí ẹ máa ń kojú?
Ọdẹ bó ṣe. Àwọn ìpèníjà tá a máa rí bíi kí ọdẹ máa toko bọ̀, ké gbébọn dání, àwọn ọlọ́pàá rí i, wọ́n á lè gbálẹ̀, kì í ṣe nǹkan tó bójú mu. Nígbà tí èèyàn ń toko bọ̀ báyìí, tó èèyàn tó lọ oko ọdẹ àbí òun lọ oko tó gbé ìbọn ẹ̀ dání pé òun lọ. Then inú ẹ ṣáà rí bí àwọn kinní bòròró bọ́n ṣe ń disturb wa, èèyàn dẹ̀ lẹ́tọ̀ọ́ once tó ti ṣe, tó ti jẹ́ ọdẹ ni, ó lẹ́tọ̀ọ́ láti kó gbé ìbọn dání lọ oko. But tá a bá gbé ìbọn dání, àní rí èèyàn, tá a bá ti mú wa, àní rí èèyàn gbà wá. A sì rí ìbọn tó wà ládó bó ṣe bá a ṣe ń sọ̀rọ̀ yìí tó ń gbà lọ́wọ́ ọdẹ, tó dẹ̀ kó rí bẹ́ẹ̀. Tí nǹkan bá ń ṣẹlẹ̀ nígboro, ọdẹ náà ń pè. Tí ìgboro bá ti dàrú, tí wọ́n ti ní ẹ Ìkọ̀lé ni wọ́n ti bọ̀ o, àwọn ti gba tọ̀nà ẹbí wọn kan yà block ẹ̀, àná kan yà block ọ̀nà o, ọdẹ òun náà ké sí o, ọ̀nà Ìkọ̀lé àwọn kan yà block náà o. But kọ́ ọ̀rọ̀ bá ti ṣẹlẹ̀ pé wí àrígbébọn dání àyò gbé bó ṣe wù wá, ẹ̀rẹ̀ ṣe kó bójú mu.
Tó bá tó àsìkò láti ṣe ọdẹ, tẹ́ ẹ bá gbébọn dání, wọ́n máa yọ yín lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tí ìṣòro bá dé, Wọ́n wá pé ẹ̀yin ọdẹ.
wọn kì í ríyàn yọjú.
A jókòó sínú mọ́tò ọlọ́pàá, àjọ ti àrìjọ inú gbọ́ aká, but kó bá ti dùgbẹ́ èèyàn ọlọ́pàá náà tó mú wa ká bá gbé ìbọn yẹn kọjá ní ojú ọ̀nà. Kì í ṣe nǹkan tó dẹ̀ kó rí bẹ́ẹ̀.
Bí n táwọn eléèbó ń pè ní use and dump. Yes. Àsìkò tá a bá nílò yín, ẹ wá. Ẹ̀yin wàhálà kan ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n bá wa kojú ẹ̀.
Ẹni kálẹ̀ kọ́tẹ̀lẹ́ lọ lónìí bẹ́ẹ̀ kan kọ́ ìlú bí ìlú sì fẹ́ lò wá, wọ́n á pè wá pé dandan.
But tí ìṣòro bá ti dé, a kì í rí wọn mọ́.
Àkótó wọn ní ràn wá lọ́wọ́ kankan.
So ẹ wá ń pàrọwà báyìí sí àwọn tó nífọ̀n léèékánná.
So ìjọba ní Yes, ìjọba gan ni ó lẹ́tọ̀ọ́ láti kó ràn wá lọ́wọ́.
àti ìjọba.
Kò yẹ kán mú ọdẹ, ọdẹ ìbílẹ̀ ni. Kò yẹ kán mú ọdẹ ìbílẹ̀ kán gba kán rí ìbọn lọ́wọ́ ẹ̀, wọ́n mọ̀ pé ọdẹ ìbílẹ̀ kì í ṣe pé báyọ̀ ó lọ jalè jalè kó fọ́lé náà.
Ṣe bẹ́ẹ̀ identity?
Ẹni?
Ẹ ní àwọn nǹkan identity.
Yes, yes. A ní, but irọ́ ni, kò sílẹ̀ tó kàn wọ́n lè pé ìjọba wọn ò ní dáhùn sí. Olórí ra kó bá níbẹ̀ níbẹ̀ ní olórí Ìjẹ̀ṣà ìṣúná ìbọn rẹ̀ ní Adó.
Ẹni tó tún jẹ́ olórí.
Yes, ó sì wà ládó.
Ṣé ìjọba ò mọ̀ pé ẹgbẹ́ kan wà tó jẹ́ ẹgbẹ́ ọdẹ ni? Ṣé kò sí, ìjọba ò dá ẹgbẹ́ yìí mọ̀ ni?
Ṣe rí àwọn ìjọba yẹn ṣe mọ̀ pé bọ́n ṣe ń lọ, bí a gómìnà ní bọ́n ṣe ń lọ, nǹkan tí Fáyẹmí á ṣe, òun kọ́ ni báwo tá a tẹ̀lé.
Kọ́ ni Fáyọ̀ṣe ṣe.
Òun kọ́ ni Fáyọ̀ṣe ṣe. Ìgbà tí Fáyọ̀ṣe ready pẹ̀lú ọdẹ, ìgbà tí Fáyọ̀ṣe wà ń bẹ̀ o.
Ó fara mọ́dẹ.
Bẹ́ẹ̀ ni, ó fara mọ́dẹ o.
Ọlọ́pàá tó ń disturb ọlọ́dẹ ń gbà yẹn.
A ó fara mọ́dẹ o. Ó ní àwọn náà òun tẹ̀ fẹ́ lò ń gbà yẹn ni.
Ọdẹ ìbílẹ̀.
So Ẹ má kọ̀ má rọ̀ yín, ẹ̀yin ìjọba ní kán ràn wá lọ́wọ́ kọ́dẹ free, but pé à ń yígbó lọ lálẹ́, à ń bọ̀, àbí ọlọ́dẹ tó ń ṣọ́ bọ́rọ́jọ́ tó ń mú bàbá kókúlé gbòòrò náà, ó tún lé kíní bọ̀, ọlọ́pàá dẹ̀ mú ọ́ dẹ̀ àwọn gbébọn rẹ̀ náà. Bàbá yìí ìbọn sọ́n rìlísì rẹ̀ ni àjọjọ́ lérí rẹ̀ ni.
Ṣùgbọ́n táwọn Fúlàní adaranjẹko bá wá dẹran jẹ oko níbi, torí mo rí pé iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ táwọn èèyàn ará Ìjẹ̀ṣà Iṣu tí wọ́n ń ṣe, tí wọ́n bá wá da ẹran jẹ oko, tí wọ́n bá mẹ́jọ wá tàbí tẹ̀yin tẹ́ jọ́dẹ gan bá mẹ́jọ lọ sí àgọ́ ọlọ́pàá, kí ló máa ń tẹ̀yìn ẹ̀ yọ, kí ló máa ń ṣẹlẹ̀?
Èsùn àìrí o, ọdẹ ẹ̀rá kó mú ọ làá jẹ̀bi gbẹ̀yìn o.
Kábíyèsí ti sọ pé ẹni tí màálù bá jẹ oko ẹ̀ kó wá fẹjọ́ sùn ní ààfin, àá wá pe àwọn yẹn. So tó bá ní nǹkan tó máa fún wọn gẹ́gẹ́ bí compensation, wọ́n á jọ dialogue lórí yẹn. So àwọn náà dẹ̀ ti ṣèlérí pé láburú kan kì yóò ṣẹlẹ̀.
Ṣùgbọ́n a ti gbọ́ ẹni tó sọ wípé òun ń dá oko, wọ́n fẹ́ràn jẹ oko òun, pé ọpẹ́ lòun kàn tún ń dú wípé òun dúpẹ́ pé oko ni wọ́n jẹ, wọn bá òun níbẹ̀, torí tí wọ́n ká ní wọ́n bá òun níbẹ̀ ni pé ìbá léwu ní Ìjẹ̀ṣà Iṣu yìí náà ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò sí bó ṣe lè rí kó má rí bẹ́ẹ̀ yẹn. Àwọn kan ń rìn lóru. Ta àwọn Fúlàní tó tẹ̀dó sí Ìjẹ̀ṣà Iṣu tó jẹ́ ti Kwara yẹn, àwọn gan ń sọ wípé àwọn tó ń wà lóru, tó máa ń da ẹran lóru náà máa ń da ẹran jẹ oko.
Ṣé ìsara wọn náà ni?
Àwọn sọ pé kì í ṣe ara wọn.
Àwọn bòróró.
Àwọn Fúlàní ọ̀tọ̀,
àwọn bòróró ọ̀tọ̀. Àwọn bòróró yẹn.
Pé àwọn n tẹ́ ń sọ ni pé àwọn Fúlàní tí wọ́n tẹ̀dó síbí, wọ́n fọwọ́ síbi tọ́wọ́ ń gbé.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn bòróró tó ń wá látọ̀nà jíjìn, àwọn ni wọ́n máa ń dá pákáleke sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dà, ẹ ṣeun o, ẹ ṣé gan ni. Ààfin yín lẹ o.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Bá a ṣe ń kọjá lọ nínú ìrìn àjò ní ìlú Ìjẹ̀ṣà Iṣu la láǹfààní àti fojú gan ní àwọn ọdẹ níbi tí wọ́n ti ń ṣeré wọn, tá a sì ní káyà ká wo bí wọ́n ti ń ṣe eré ọdẹ. Òun náà ni ẹ ti ń láǹfààní láti máa wò yìí.
Ẹ jọ̀ọ́ ṣá free o. Ẹ jọ̀ọ́ o.
Ọmọ iléèwé ò sí. Èmi lọ sí. Yábà mi jà. Mo rẹ́dí fún ìjọba. Ọpẹ́ ọpẹ́.
Ẹkù ìfọ́pó.
Yes, ma. Yes, ma.
Yóò kún ma. Ẹ lọ sí wàhálà.
Bẹ́ẹ̀ni. Yes, ma. Yes, ma. Yes. Àlàáfíà ni mà, kò sí nǹkan kan.
Àbá ọ̀tún màmẹ́.
Ìlú Ìjẹ̀ṣà Iṣu la wà yìí. Dr. Rẹ̀mí Bámiṣílẹ̀, àwọn ni wọ́n gbé wa wá sí ibí báyìí. Wọ́n ní ká wá ṣiṣẹ́ ìwádìí níbí. Àwọn tí wọ́n jẹ́ aṣíwájú, ọ̀gá, bàbá nídìí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, níbi iṣẹ́ pèdèpèdè. Ẹ máa bá wa ká lọ nínú ìrìn àjò. À ń lọ sí odò kan, omi kan tí wọ́n ní ó ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ agbára. Omita ni wọ́n pè é nílùú Ìjẹ̀ṣà Iṣu. Ẹ máa bá wa ká lọ.
Yes, ma.
Yes, mama.
Irú omi yẹn, tó bá jẹ́ pé kí ìjọba lè ràn yàn lọ́wọ́, omi tí wọ́n ń ṣe bí ti Kọ́gòsì, wọ́n spring yẹn, inú òkúta ló ti ń jáde. Kò sẹ́ni tó lè sọ pé orísun ẹ̀ ní.
Ó máa ń tutù ni àbó máa ń gbóná?
Bí injection ní, tẹ́ bá ti ṣiṣẹ́ tó rẹ̀ yín, kẹ́ débẹ̀ kẹ́ bù mú.
Ọkàn á balẹ̀. Kò tó kàn jẹ́ pé ìgbà yẹn ṣe mọ̀, kò sómi nílùú, but náà tí borehole nǹkan kan ti dé, àwọn èèyàn wá pọn omi yìí mọ́.
Wọn kà á sí mọ́. Wọ́n ti pàtì.
Wọ́n ti pàtì. Wọ́n máa queue sí tiẹ̀ ní olden days. Daddy, ṣé ẹ̀ ń jí débi ẹ̀ láago 12 nígbà náà?
Bẹ́ẹ̀ ni.
Lóru.
Lóru, bẹ́ẹ̀ ni. Àwọn wá pọ́n.
Ilé tí wọ́n máa kiri.
Mo ti fẹ́ débẹ̀ náà bẹ́ẹ̀.
Kábíyèsí sọ fún yín pé kú tí òjò bá rọ̀ fún bí oṣù 6 pé tí wọ́n bá ń pọ́n, kò lè bàjẹ́.
Hello? Aago kí là ń gbòdì. Ọjà àwọn ohun eré kù ká dé. Okay. Ẹ jẹ́ a fẹ́ bẹ̀rẹ̀ program padà, màá send ẹ̀ sí yín. All right, sir. All right, sir. Àwọn náà mo fẹ́ send, màá send ẹ̀ sí.
Ní ìgbà tá a wà ń gbọ́njú, ibi wọ̀nyí, gbogbo ibi wọ̀nyí la máa ń ṣe, tí wọ́n á ṣe, tí wọ́n á là á tómi ara ìṣàn lọ, kíní wọ̀nyí ẹ̀ lè rí bí. Iyanrìn tó wà níbẹ̀ yẹn máa ń funfun ni. In those days, torí gbogbo ìlú náà wá ń pọ́n, kò gbẹ rí tó a ti sùn lókè lọ síbí. Gbogbo kíní kọ̀lọ̀kọ̀lọ̀ dúdú wọ̀nyí ẹ̀ lè rí, gbogbo ẹ̀ náà máa ń fọ̀. Gbogbo ibi wọ̀nyí, kò sígbó wọ̀nyí, like that, natural gift ni, kò gbẹ rí o.
Màá bú fún wọn, àgbẹ̀ mo máa tẹ̀sí àwọn gan lè.
Gbẹ rí. So gbogbo wọn báyìí a máa ń ṣe. Omi tá à ń pè lómi ta.
Omi ta. Ìgbà kan wà tó jẹ́ gbogbo ìlú.
Gbogbo ìlú ló Especially ìgbà dry season, ìgbà ọ̀gbẹlẹ̀.
Omi ò sí tí
Kò dẹ̀ kí ń gbẹ.
Kì í gbẹ. Gbogbo ẹ̀ náà máa fọ̀, kò sí green outlook wọ̀nyí, kò sí níbẹ̀. Gbogbo ẹ̀ wọ́n á la gbogbo ẹ̀.
Ojú ẹ̀ ó jìnnà.
Ojú ẹ̀ gẹ́gẹ́ ló wà.
Lókè, lókè, lókè. So ẹ lè mọ ibi tó ti omi yẹn ti ń jáde wá.
Ó kàn lọ bẹ́ẹ̀ ni. Even gan tẹ́ bá rìn dárin ibì kan, ẹ ní rójú omi.
No, tẹ́ bá ti dé báyìí, that's the end.
Ẹ ní rí omi.
Ẹ kàn rí pé omi, ẹ lè mọ.
Kì í ṣe pé ó ṣàn báyìí débi tó ti ń sun wá. Ibi gẹ́ àárín ibì kan bẹ̀rẹ̀ tẹ̀ ní mọ̀ bóyá omi wà níbẹ̀, bóyá ilẹ̀ yẹn ló ń gbà jáde síta wà mọ́.
Ṣùgbọ́n wọ́n lómi yẹn máa ń tutù gan.
Ó máa ń tutù. Ẹ lè fọwọ́
Bí omi náà.
Ọ̀yá, ẹ bu.
Mo fẹ́ kó settle.
Those days, gbogbo ẹbí wọn á rè. Tí àwọn iyanrìn wọn á jáde ńbẹ̀. Á white. Àwọn ọmọ school, wọn á pọn mu.
Ibi kì í. Àwọn ọ̀rẹ́ mi, mo ṣe, even ó ti tó mẹ́ta ni mo ti ń sọ̀rọ̀ báyìí.
Kíní
Ẹ jẹ́ kó kọ́kàn fọwọ́ kan.
Ọ̀rọ̀ bá kéèyàn mú yín kọ́kọ́ ń bu tó kó á settle bá yọ sí.
Má gbé pọ̀ díẹ̀ ṣáá ni.
Kò sí ẹni.
Ẹ lè fọwọ́. Tẹ́ bá taste ẹ̀, kò ní taste kankan.
Natural drink ni.
Ṣé ìbò fún mi lọ? Ìkẹ̀kẹ́ tí mo ti mú bẹ̀. Jẹ́ n fúnra mi gbé.
Màá wá mìíràn níbẹ̀ ni, màá rà gbé sórí ìrìn síbi.
Inú oko bàbá bàbá wa ní gbogbo bí wọn.
Gbogbo bí wọn.
Okay.
Òun la tún fi ń ṣoko lọ bẹ́ẹ̀ yẹn.
Okay.
Daddy wa ní odò kan síbẹ̀ yẹn láyé àtijọ́. Àtìgbà tí ò sáwọn èèyàn kankan lé, gbogbo nǹkan náà wọ́n ti lọ. Kí gbogbo ibí báyìí lọ bí ọmọ sẹ̀. Bẹ́ẹ̀ ni, nígbà tí mo kọ́kọ́ ìgbà ní tí wọ́n rẹ̀ sọ, ó sọ ìdúró. Nǹkan ṣẹlẹ̀ ní
Gbé sí mọ́tò lọ.
Ibi tán sin bàbá wa sí nìyẹn. Ó ti pé bọ̀dá sẹ́ máa lọ bẹ̀.
Ọba kiri ọlọ́fẹ́ ojoko ní jòkó sókè ọfà àgbà sórí ìkúnlẹ̀ ní kọ́nà sí ọ níbí o, gẹ́gẹ́ bí ìṣẹ̀dá yìí. Ọmọ rẹ mo bá ń ṣe ìlérí fún ipa ìrẹ hàn láti ìyá bá aláyọ̀ àtàlàáfíà. Ó gbèrò púpọ̀ ní ọba kiri ọlọ́fẹ́ wọ́n mọ̀ ẹ̀gbọ́n o. Ìran àwọn náà kàn á. Àwọn ya bá ṣe. Ìmọ̀jìrì ìdí kọ̀yìn ayé rẹ̀ o. Ìjẹ́ à lọ ire ká bọ̀ ire o. Ìjẹ́ gómìnà tó bọ̀ àtùrù ló gba ètè yìí. Ìjẹ́ mi kún ọ pẹ́ o. Ìmọ̀jà àìsàn burúkú àdúgbò o. Kí n dákun kọ́ dákun kọ́ dábọ̀ kọ́ ṣẹ́nu o. Ọ̀ní bá ti wù àwọn wá bí ábí. Kẹ́ẹ̀kan sẹ̀lú kókóró pa. Ọ̀ní bá ti wù àwọn wá bí ábí, kó wù àwọn wá bí kó ní kankan lọ́ra ẹ̀rọ kó ní o. Kó mú ọmọ ṣẹ́ṣì o. Kọ́ dákun kọ́ dábọ̀ kọ́ ṣẹ́nu o. Gbọ́gbọ́ ó ti á o. Ọdọọdún ni a máa ń, ló máa ń jòkó tí màá náwó sí Ẹni tó jẹ́ olórí pátápátápátá, ó lè wà lẹ́yìn mi, ó lè wà lẹ́yìn mi báyìí. But èmi ló lẹ́tọ̀ọ́, èmi ló lè nawọ́ sí, èmi ló lè bá sọ̀rọ̀ kó gbọ́. So a ní tá bá ti wá, tó bá ti tó time, ó kù díẹ̀ báyìí, a tó wá clear gbogbo ibi wọn, a tó wá clear rẹ̀, a tó wá clear. Ṣé ẹ mọ̀ pé ó nígbó báyìí?
Bẹ́ẹ̀ni.
A dédé tí clear.
Yorùbá Gidi TV.
Mo láyọ̀ láti kí yín káàbọ̀ sí abala yìí. Ìlú Ìjẹ̀ṣà Iṣu la ṣì wà síbẹ̀síbẹ̀. Mo wà pẹ̀lú bàbá mi. Àwọn èèyàn máa ń pè wọ́n ní bàbá ẹgbẹ́ ọmọ ìlú nílùú Ìjẹ̀ṣà Iṣu. Èèkàn ni wọ́n. Ẹni igba ojúmọ́ ni wọ́n. Wọ́n ti fìgbà kan rí wà ní ipò gẹ́gẹ́ bí igbákejì gómìnà nípínlẹ̀ Èkìtì. Tàbí kí n sọ pé àwọn lẹni àkọ́kọ́ tí yóò kọ́kọ́ ṣe igbákejì gómìnà nípínlẹ̀ Èkìtì. Ẹ ní bó ló ti jẹ́? Ẹ farabalẹ̀, ẹ ó gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu wọn. Ṣé ẹ mọ̀ wípé wọ́n lẹ́nu oníkàn là á ti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà là á ti gbọ́ mọ̀tá? Yorùbá ló sọ bẹ́ẹ̀. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi fún ìkànnì Yorùbá Gidi TV. Bàbá.
Kúnlé, káàbọ̀.
Yes, sir. Ẹ kú àlejò wa ní ìlú Ìjẹ̀ṣà Iṣu o. Ìtọ́jú yìí pọ̀ o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin ará Ìjẹ̀ṣà Iṣu, ẹ jẹ́ ẹni tó ní ẹ̀mí àjò àlejò.
Inú mi dùn pé bẹ́ẹ̀ ṣe gbọ́ wá sí bẹ́ẹ̀ náà la rí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
À ń fọ̀rọ̀ àlejò ṣeré.
Yóò wù mí, àwọn èèyàn fẹ́ gbọ́ púpọ̀ nípa yín, wọ́n fẹ́ mọ̀ púpọ̀ sí nípa yín lẹ́kùnrẹ́rẹ́.
Tí Ìjẹ̀ṣà Iṣu ló jẹ mí lógún ju tara mi. Ṣùgbọ́n tẹ́ bá ní kí n fẹnubà díẹ̀, màá fẹnubà. Ìlú wa ní Ìjẹ̀ṣà Iṣu níbí ni wọ́n bí mi sí. Mo ti da eléyìí tóyìnbó ń pè ní octogenarian in age. Bí mo ṣe máa sọ ọjọ́ orí mi nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹni Paul Ọlátúndé Àlàbí lorúkọ mi. Alias Ajógbólójò, àgbẹ̀ kòkó orí òkìtì nígbà ọ̀gbẹlẹ̀. Orúkọ tí lẹ́yìn Paul Ọlátúndé Àlàbí, orúkọ tí àwọn èèyàn lẹ́kìtì, kì í ṣe Ìjẹ̀ṣà Iṣu nìkan, appellation tó ń fún mi nìyẹn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọmọ ìlú Ìjẹ̀ṣà Iṣu níbí ni mí. Interestingly, kábíyèsí tẹ́ ẹ ti dé, tẹ́ ti bá láàfin was one of our teachers. He was our physical education teacher and geography teacher. Nígbà yẹn, tán bá ti ṣe ìdánwò, tó o bá ti pass gbogbo papers yẹn, wàá lọ ṣiṣẹ́ ọdún 2 kó tó wá padà sí grade 2. So mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo pass 61, 62, ọdún 2 yẹn mo fi ṣiṣẹ́. Mo tún padà sí college yẹn fún grade 2 kí n tó kúrò ní civil service. Wọ́n ti fi mí jẹ the then Ẹlẹ́kọ̀lé, ó ti fi mí jẹ Jémilẹ́yìn. Oyè tí mo kọ́kọ́ jẹ nìyẹn, and that was January 1983. Then ìlú wá fi mí jẹ bàbá ẹgbẹ́ ọmọ ìlú tẹ́ ẹ dárúkọ yẹn ní January 1990. Mo ní oore ọ̀fẹ́ tọ́lọ́run fún mi láti túbọ̀ máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ sọ̀rọ̀ pé mo jẹ́ deputy governor, lóòótọ́ ni. Gómìnà mi, Ọ̀túnba Níyì Adébáyọ̀, ló wá pè mí pé kí n wá ṣe deputy òun. Democratically elected governor of Ekiti State, ìyẹn Ọ̀túnba Níyì Adébáyọ̀ tó jẹ́ gómìnà mi, tí èmi náà sì jẹ́ deputy ẹ̀. So àwa ní pioneer governor and deputy in Ekiti State, 1999 to year 2003.
Pẹ̀lú ìrírí tí ẹ ti ní, tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìlú tó fi mọ́ ìṣèlú, bàbá, tẹ́ ẹ bá wá wojú ọjọ́ wò, tẹ́ ẹ wòye pẹ̀lú ìlànà tí wọ́n fi ń ṣèlú lọ́wọ́ nílẹ̀ yìí lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti ṣàkóso, mi ò sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ nìkan, orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, ṣé ẹ̀rín máa ń pẹ̀kẹ́ yín ni àbí ominú máa ń kọ yín?
Ṣé ẹ̀tọ́ mi? Ẹni ṣé mi ń ṣe ẹ̀tọ́ mi?
Ṣé ẹ̀rín máa ń pẹ̀kẹ́ yín ni àbí ominú máa ń kọ yín nígbà tẹ́ ẹ bá wòye ọ̀rọ̀ wò nípa bí wọ́n ṣe ń ṣèlú lórílẹ̀-èdè yìí?
Àtẹ̀rín àti inú kíkan, kò sí nǹkan tó dùn dòdò náà tí ò ní níbi tá a ti korò. Ewúro tó korò gan, nǹkan adùn ló ń kẹ́yìn ẹ̀. Tí láti gbà yẹn o, téèyàn bá wòye, nǹkan náà ń yí padà. Ṣe ló dàbẹ́ ni pé kẹ́ni ìgbà tí mo wà ní primary school àti ìgbà táwọn ọmọ mi wá wà ńbẹ̀, pé báwo lè education ń ṣe rí. Àwọn èèyàn kan á sọ pé irú mi á sọ pé education ti lọlẹ̀, but àwọn kankan wà tí àwọn ọmọ mi kọ́ ní primary school nípa ọ̀rọ̀ kọ̀ǹpútà àti gbogbo ẹ̀ tí mi ò mọ̀.
Ẹ ṣì ń ṣòṣèlú dì ìsìn?
Ẹ gbọ́ o, wọ́n ní ṣé mo yìí ṣòṣèlú dì sí? Òun náà ló gbé àwọn èèyàn mi débí yìí. Mi ò máa ní bẹ́ẹ̀ ni, màá sì ní bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ ni ni pé gẹ́gẹ́ bí bàbá ẹgbẹ́ ọmọ ìlú yìí, olórí gbogbo ẹgbẹ́ club nǹkan kan, kò sí títí màá fi kú tí màá ní ọ̀rọ̀ òṣèlú pé kò ní sí ní ẹ̀jẹ̀ mi fún ìlọsíwájú ìlú mi. Ṣùgbọ́n láti bí ọdún 7 sẹ́yìn tí mo ti kúrò ní chairman Elders Forum ẹgbẹ́ PDP, mi ò ṣe òṣèlú party mọ́. Mi ò ní party card of any fún ìlọsíwájú ìlú mi.
Kí ni àmọ̀ràn tẹ́ lè fún àwọn èèyàn tí wọ́n rọ́wọ́ họrí àtàwọn tó ń bọ̀ lẹ́yìn nípa àṣà, ìṣe tilẹ̀ Yorùbá?
Kó tó dilẹ̀ ti Yorùbá, màá fi ti Ìjẹ̀ṣà Iṣu bẹ̀rẹ̀. Nílùú ń bí, mo wà lára àwọn tó ń sọ pé ìgbàgbọ́ kò ní ká gbàgbé àṣà wa.
Ìwé kíkà, education, kò ní èdè wa yìí o, èdè Yorùbá, kò ní ká má sọ mọ́. Ní ti òṣèlú tá à ń sọ yìí, àṣà, èdè, ìbíni dáadáa tó ń bí àwa Yorùbá, a gbọ́dọ̀ máa gbé lárugẹ. Nílùú ńbí, à ń ṣọdún Ògún, à ń ṣọdún Ìjẹ̀ṣù, kò gbogbo àṣà òwò ìbílẹ̀, gbogbo ẹ̀ là ń ṣe. Tó bá jẹ́ pé August lẹ wá báyìí, inú mi á dùn kẹ́ wá nígbà ọdún Ògún, Ìjẹ̀ṣù. Kì í ṣọjọ́ kan lẹ máa lò. Ìgbà wọ́n á wà níbí nígbà yẹn lágbára Ọlọ́run. Ẹ wá rí àṣà, èdè ní tẹnu, ní aṣọ wọ̀, ẹ wá rí gbogbo ẹ̀ pé à ń gbé lárugẹ ní Ìjẹ̀ṣà Iṣu. Mo sì wà lára àwọn tó bá wọn ń gbé kó lè dáa. Tí ó bá ti dáa ní ìlú kan nílẹ̀ Yorùbá, ó dáa fún Yorùbá nìyẹn o. Ọlọ́run má jẹ́ a rí láburú, Ọlọ́run má jẹ́ kí àjàkálẹ̀ àrùn kó jà àbí nǹkan kan tó bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá kan, ó ti kan gbogbo wa. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwa Yorùbá, àṣà wa, láyérú aṣọ tá à ń wọ̀, ní ìṣesí wa, ní nǹkan ìṣẹ̀dálẹ̀ wa, orò ni o. Ìyẹn pé eléyìí táwọn kan sọ pé abòrìṣà, kì í ṣàbòrìṣà o. Ọlọ́run ní gbogbo wa ń sìn. So a pa àṣà wa tì o. Ìgbàgbọ́ ò ní kẹ́ni má ṣe nǹkan ilé bàbá ẹ̀ o. Bẹ́ẹ̀ ni pé o lọ yunifásitì, o gba PhD, kò ní kó gbàgbé nǹkan àbínibí ẹ̀. Àwa Yorùbá á fi àṣà wa, èdè wa ní ọ̀nàkọnà, a fi ṣeré.
Ẹ ṣé gan ni. Ẹ̀yin gẹ́gẹ́ bí àgbà olóṣèlú, bó tiẹ̀ jẹ́ pé ẹ sọ pé ẹ ò ṣe òṣèlú
ká ṣe pátì mọ́.
Pátì mọ́.
Ó dárúkọ ara ẹ̀.
Ṣùgbọ́n ẹ̀ ń ṣe lábẹ́lẹ̀.
Kò sí nǹkan tí mo, ibí yìí náà la ti ń ṣe. Ó ní òun ní chairman APC. Ṣèbó wà níbí báyìí? Ṣé member party ẹ̀ ni mo jẹ́? Party wo ló ń ṣe?
PDP, former vice chairman, Ward 7.
Ṣé mo wà, mo tún ń ṣe PDP yìí?
Àjọkọ̀ tó wọ́n retire, ò yà lọ́dọ̀ wa.
Mi ò ṣe. Ìgbà tá a wà ní gọ́ọ̀mẹ̀ntì, BAO ní chief of staff wa. Àwọn ọmọ, o gbọ́ BAO rí? Gómìnà wa báyìí, ìyẹn òun ni chief of staff wa. Ọ̀rọ̀ ìlú mi, ó jẹ mí lógún. A bá ti, bí ìgbà tí èèyàn jẹ́ ìkan nínú àwọn atọ́nà nípa òṣèlú ni a jẹ́ báyìí. Ó sì yẹ ká fọ̀nà hàn àwọn èèyàn wa. Ẹnikẹ́ni tí n bá ti mọ̀ pé á ṣe Èkìtì yìí dáadáa ju bí àwa tó jẹ́ pioneer governor and deputy tá a ṣe dé, tá a tún ṣe kọjá bẹ̀, tó ń gbapòtí, màá lọ́wọ́ sí i, màá pe ọba, màá pe ìjòyè, ẹni báyìí Ká jẹ́ á dìbò fún. Ibi tí mo ti ń ṣe olóṣèlú nìyẹn.
Nígbà tẹ́ wà nípò gẹ́gẹ́ bí igbákejì gómìnà, ṣáwọn nǹkan kan wà tó ṣẹlẹ̀ rí tàbáwọn ìgbésẹ̀ kan wà tẹ́ gbé rí tó bà yín lọ́kàn jẹ́? Bẹ́ẹ̀ ṣe lẹ nífẹ̀ẹ́ ìlú yìí, bóyá àwọn tẹ́ nífẹ̀ẹ́ ìlú yín, mọ̀ kẹ́ máa nífẹ̀ẹ́ ìpínlẹ̀ yín lápapọ̀ náà bẹ́ẹ̀ nígbà yẹn. Ṣáwọn nǹkan kan ti ṣẹlẹ̀ rí tó bà yín lọ́kàn jẹ́ gan, àbáwọn nǹkan kan wà tó jẹ́ àwọn ìgbésẹ̀ tẹ́ gbé tó dùn mọ́ yín nínú tẹ́ ẹ̀ lè gbàgbé láéláé?
Nǹkan tó múnú mi dùn ó pọ̀ ju nǹkan tó ó pẹ́ kí nǹkan tó bà mí lọ́kàn jẹ́, torí àtẹrọ̀fọ̀ dìde, ọmọ tó dìde nú ẹrọ̀fọ̀ ni mí, kì í ṣe lé tó ti àpáta dìde. Ọmọ tó ti àpáta dìde á dìde, agbọ̀nṣọ ẹ̀ nù ń lọ. Ṣùgbọ́n ọmọ tó tinú ẹrọ̀fọ̀ dìde, tó ń yọ ẹsẹ̀ kan báyìí kóun dìde, tí ìkejì tún tì bọ́, tó tún yọ, tó tún jáde mọ́lẹ̀, tí ìdí ẹ̀ wọ pọ̀tọ̀pọ̀tọ̀, ó yàtọ̀ sọ́mọ torí àpáta. Ìyẹn ni ò ń jẹ́ kí nǹkan kó tètè jẹ́ pé ó bànìyàn nínú jẹ́. Nǹkan tí mo lè rò pé ó jẹ́ nǹkan tí ó bàyàn tó lè dùn èèyàn díẹ̀ ní ìgbà tó jẹ́ pé bá a ṣe ṣiṣẹ́ ní Èkìtì, tó wá di ìgbà ìbò tí nítorí pé bàbá Ọbásanjọ́ ó wà ní PDP tó sì jẹ́ president, tí àwọn èèyàn tí Fáyọ̀ṣe dé, Fáyọ̀ṣe kò gbé Èkìtì, but ọmọ òpónú Èkìtì ni, tán sì ṣe election gbírí gbírí gbírí, tán ní òun ló wọlé pé àwọlé, ó bànìyàn lọ́kàn jẹ́ díẹ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan ló ń ṣiṣẹ́ fún rere. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Léni o, àwa tá a jọ bẹ̀rẹ̀ yẹn, tá a mọ ìfun àti ẹ̀dọ̀ Èkìtì State, bí Èkìtì State bọ́n ṣe dá sílẹ̀, ìkan nínú wọn náà ni Bíọ́dún Oyèbánjí Àbáyọ̀mí.
Ẹ ṣé púpọ̀ sà. Kí làmọ̀ràn tẹ ní fún àwọn ọ̀dọ́ tó ń ṣẹ̀ṣẹ̀ ń dàgbà bọ̀?
Well, àmọ̀ràn tèmi ni ẹ̀kínní, ìwà tí ì jẹ́ kéèyàn lórúkọ, tí ì jẹ́ kán lè pèèyàn lọ́mọlúàbí, kán jáwọ́ nú ẹ̀. Bí igbó mímu, bí dípò kán bá bàbá wọn ṣiṣẹ́. Irú Èkìtì báyìí, oko níṣẹ́ wa. Mo ì lọ oko, tó bá dé ìsàlẹ̀ yẹn, wàá rí oko mi ńbẹ̀ níbi tá à ń wò yìí. So ara iṣẹ́ oko nìwọ̀nyí. So oṣù tó ń bọ̀ báyìí, màá jẹ iṣu tuntun. Bí mo ṣe ń jẹ lọ́dọọdún nìyẹn. Ìgbà tí mo jẹ́ deputy àti ìgbà tí mo kúrò, 9/11 ló máa ń load iṣu mi lọ tà ní Àbújá, nìbàdàn, l'Ékòó, Àkúrẹ́, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Ìlọrin.
Ìṣòro ọ̀wọ́n oúnjẹ tí ń kojú orílẹ̀-èdè yìí lọ́wọ́, kí lẹ rò pé wọ́n wá lè ṣe sí báyìí?
Irú àwọn ọ̀dọ́ yẹn, kọ́pọ̀lọpọ̀ wọn kó má kórìíra iṣẹ́ àgbẹ̀. Iṣẹ́ kò sí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tán bá ń ṣiṣẹ́ àgbẹ̀, tí ì ṣe iṣẹ́ kán di táì mọ́rùn, Àbí kán ṣe yahoo yahoo, àbí mi ò mọ nǹkan tán náà ń jẹ́, kán máa lu jìbìtì káàkiri. Oúnjẹ á pọ̀. Then kí àwọn ìjọba wa kán ṣèrànlọ́wọ́ fún àwọn àgbẹ̀. Kì í ṣe kán pín owó fún wọn o. Nǹkan tán fi ń ṣiṣẹ́ lÉkìtì ńbí, à ń lo ọkọ́, à ń lo àdá, à ń pakopako. Tẹ́ bá wo field yẹn, ẹ rí mọ̀ pé chemical la fi sí, torí kò sẹ́ni tá a bá wa ṣan. Tán bá ń fún wa ní nǹkan bẹ́ẹ̀. Ẹ má bínú o. Kòkó, à ń gbìn kòkó. Irú èmi báyìí, nǹkan tó jẹ mọ́ iṣu, àgbẹ̀ paraku ni mo jẹ́ ńbẹ̀. Lẹ́kìtì, Nàìjíríà, wọ́n mọ̀. Nǹkan tó jẹ mọ́ kòkó, mo ì ta kòkó lọ́sàn yìí, àbí? Tí mo ní kán lọ gbé digitalized scale mi, kán gbé, kán fi wọ̀n. Owó ẹ kéré o, bóyá 30,000 lẹ́ni yẹn pé. Ṣùgbọ́n lásìkò yìí kò wọ́pọ̀ bẹ́ẹ̀. Then epo, ní ọ̀sẹ̀ méjì méjì, mo máa ń mú 240 litres of palm oil. Fortnightly, 240 litres of palm oil. Mo rò pé yàtọ̀ sí òkùrọ́ àbí nǹkan kan, gbogbo nǹkan tí mo ì dárúkọ yìí náà, nǹkan oúnjẹ ni. So, iṣu ló ń gbìn. Èmi gan-an, mo tún máa ń gba iṣu gbìn lọ́wọ́ ẹ̀ láti bí 15 years. Òun ló ń gbin iṣu mi. Àgbẹ̀ ni gbogbo wọn tó ń wò níbí. Kánsẹ́lọ̀ wa yẹn báyìí, àgbẹ̀ ni. Ní ìjẹta, ó ì lọ bá mi recruit àwọn tá a wá fún epo, torí àgbá 10, drums 10 la gbé síná tá a fi se ẹ̀yìn. So, tí a bá, táwọn ọ̀dọ́ wa tẹ́ ń sọ yẹn, tá ń sọ̀rọ̀, tá ń bẹ̀, tá ń pàrọwà sí i, tí wọ́n bá lè padà síbi iṣẹ́ oko, kán má fi àwọn bàbá wọn tó ti dàgbà, tán ò lè lọ oko mọ́, kán má fi wọ́n sílẹ̀, kán ní àwọn ló ní iṣẹ́ oko, tán ò lè ṣe mọ́, oúnjẹ á pọ̀ yanturu.
Ẹ ṣé sà. Nísìnyí tá a ti wá rí i pé ilẹ̀ kọ́ nìṣòro nílẹ̀ Yorùbá, a ní àwọn ilẹ̀ ọlọ́ràá.
Ẹ wo, ẹ wo lọ níwájú ìta yìí.
Tẹ́ bá dẹ̀yìn ilé epo iṣu tí wọ́n gbé síbẹ̀, ẹ wọ́n gan ẹ.
Tẹ́ bá débí báyìí, ẹ fojú ara yín rí, à lo ìṣẹ́jú 2, ẹ rí iṣẹ́ tí mo fi kòkó, àrà tí mo fi kòkó dá. Ọdún 2 ló ń so. Crane ní Ìbàdàn ni mo ti lọ ra breed yẹn, hybrid náà ń pè é.
Ṣùgbọ́n tí àwọn tí wọ́n máa ń kẹ́ran jẹ oko wa wá ńkọ́?
Àwọn?
Àwọn tí wọ́n máa ń kẹ́ran jẹ oko, àwọn darandaran.
Well, nígbà tí mo wà ní college, ní history, Roman history, wọ́n sọ pé "From the fury of the Norsemen, good Lord deliver us." Kì í ṣe northern Nigeria o, the then, the history títí kan ra Middle East. Ẹ rí i pé ogun, ogun, ogun ni. The Roman Empire, Julius Caesar, kankan, ogun ni. The Assyrian Empire, which is today known as Syria, kò ì tòrò náà tó bẹ́ẹ̀, ogun yìí lọ.
Ìgbà yẹn náà fi ń sọ pé from the fury of the Northmen, good Lord deliver us.
Àwọn ará àríwá, Èdùmàrè gbani lọ́wọ́ wọn.
Ayò. Torí ogun, ogun, ogun ni. Àwọn tó ń kẹ́ran jẹ oko, wọ́n fa iṣẹ́ àgbẹ̀ sẹ́yìn. Tó bá tẹ̀ ṣe kán kẹ́ran joko, kán má tún fìbọn pa ẹni tó lóko, ìbá dáa. Ṣùgbọ́n Ọlọ́run nínú àánú ẹ̀, ó máa yọ wá. Ìjọba wa nílẹ̀ Yorùbá náà fi dá Àmọ̀tẹ́kùn lẹ̀, wọ́n sì ń ṣiṣẹ́ gidigidi. Àwọn tó ń fẹ́ràn jẹ oko wa, àwọn náà, wàhálà wọn ó ti ń dínkù. Ní Èkìtì, àwa tó wà ní northern part, ní àríwá side, àwa ní kán fi nǹkan joko tó affect jù. Ìrèlè, ipa Òkè Àkó, Ayédùn, Ìjẹ̀ṣà, Iṣu, nǹkan kan. But Ọlọ́run ó ràn wá lọ́wọ́.
Tẹ́ bá láǹfààní láti tún wà ní ipò gẹ́gẹ́ bí gómìnà, bó bá sì jẹ́ pé tó bá ṣẹlẹ̀
mọ́.
Mi ò sọ wípé ẹ fẹ́ ṣòṣèlú tàbí pé kẹ́ ẹ ṣòṣèlú o, mo kàn ń sọ pé tó bá ṣẹlẹ̀ wípé
Èèyàn lè láǹfààní àti da gómìnà láì ṣòṣèlú kó tó gba potí.
Tó bá ṣẹlẹ̀ pé ẹ bára yín nírú ipò yẹn, kí ni nǹkan kan tẹ́ wò pé, ah, ń ṣe fún ìlú mi àti fún ilẹ̀ Yorùbá lápapọ̀?
Ó dáa. Nǹkan tẹ́ ẹ fẹ́ sọ lọ́nà mìíràn ni pé ìgbà tí mo jẹ́ deputy governor, pé kí ni àǹfààní mi àbí vision mi àbí action mi fún ìlú àbí ilẹ̀ Yorùbá? Iṣẹ́ àgbẹ̀, ká fara mọ́. Tí n bá jẹ́ deputy governor tí mo ń ta iṣu nìbàdàn, l'Ékòó, Àbújá, wọ́n ní bàbá Ọbásanjọ́ sọ pé ní ìran Yorùbá, wọ́n máa lọ ra iṣu ní Àbújá ni, pé ta ni wọ́n ní deputy governor l'Èkìtì tó wá ń ta iṣu lẹ́ Àbújá, pé òun fẹ́ mọ̀ nǹkan tí mo fi da ọ̀rẹ́ bàbá Ọbásanjọ́ nìyẹn. Ẹ mọ̀ pé àgbẹ̀ lòun náà. Ní tòṣèlú o, a lè máa wà lẹ́gbẹ́ kan, bàbá ò ṣẹgbẹ́ mọ́ náà, ṣùgbọ́n àìṣẹgbẹ́ ẹ̀ náà, nǹkan tó bá rí, ó lè má mínú ọ̀pọ̀lọpọ̀ wa dùn o, ṣùgbọ́n ó ń sọ. Ìyẹn ni pé òṣèlú yìí bí sójà ni àbí tíṣà, tó bá ti wọ̀, òun náà ló máa bá kú. Ká gbà pé ṣe ló ṣe ṣe bó ṣe sọ yẹn, bó bá tẹ̀ ṣojú àlá ni, tí n bá bára mi nípò gómìnà àbí deputy, ó má tẹ̀ jẹ́ kí n máa fi lálàá. Nǹkan tí màá, ẹ̀bẹ̀ tí màá máa bẹ̀ náà ni pé, ẹ̀kíní, káwa Yorùbá ká fẹ́ràn ara wa. Iṣẹ́ tá a bá sì ń ṣe, ká tẹra mọ́, ká má rẹ̀yìn. Iṣẹ́ àgbẹ̀ yìí o, ó pàtàkì. Ìgbà tẹ́ bá wá àti wíwá tẹ́ wá, ẹ rí ilẹ̀ wa, ẹ rí ètò ọ̀rọ̀ fertilizer.
Láìsí fertilizer, ilẹ̀ ọlọ́ràá.
Pé ẹ gbọ́ nínú news pé Èkìtì ń bá àwọn state kan du fertilizer.
Wọ́n bá tiẹ̀ kó abẹ́ north náà tó yàtá.
Ilẹ̀ wa ló lọ́ràá.
Ilẹ̀ dáa púpọ̀ níbí báyìí.
À á débí ní ìṣẹ́jú 2.
A máa lọ bẹ́ẹ̀ ńsìn. Ẹ ṣeun gan ni o, bàbá mi dáadáa tí wọ́n sì fìgbà kan rí jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ń ṣàlàyé fún wa wípé àwa Yorùbá yóò sàn ká nífẹ̀ẹ́ ara wa, ká wà níṣọ̀kan. Iṣẹ́ àwọn baba ńlá baba wa tó jẹ́ iṣẹ́ àgbẹ̀, Ká rí i dájú pé a mú lọ́kùnkúndùn. Torí àwọn tòkè ọya, wọn ò mọ̀ fi iṣẹ́ baba tí wọ́n ṣeré, kán máa da ẹran káàkiri débi pé.
Òun náà fi ń dààmú wa lóko, tó ń da látọ̀hún débí.
Iṣu tí mo sílẹ̀ báyìí, wọ́n kàn jẹ, mi ò lè sọ̀rọ̀ fún wọn. Jẹ it be almost 100 tubers wọ́n jẹ lè ṣẹ́jú 2. Ìgbà tó máa débẹ̀, mo wò, ah, mo dúpẹ́ pé àwọn bá mi lóko.
Wọ́n jẹ iṣu yín, ẹ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Máa jẹ.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n bá mi lóko. Tó tán bá mi lóko, bá ní kí ló dé, àwọn lè yìnbọn lólúwa ẹ̀. Mo dúpẹ́ pé èmi ò bá wọn pàdé. Ìyókù tó kù mo ra kó wálé. Òun tó kù báyìí, òun ra ń jẹ lọ́kànkan. Àwọn tí mo fẹ́ tà, mo sáré ta kó má bàa bàjẹ́.
Tó túmọ̀ sí pé àní-àní kò sí ńbẹ̀. Àwọn ó wọ́ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ alákòóso àtàwọn adarí wa náà tí wọ́n ń fárí apá kan dá kan sí. Torí bí ò bá jẹ́ bẹ́ẹ̀, á lẹ́nu ọ̀rọ̀ bí wọ́n bá kó màálù jẹko wa. Àwọn agbófinró lè ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kí wọ́n ó ṣe é. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà bí wọ́n bá kẹ́ran jẹko wa tán, ṣe làwọn ọlọ́pàá tún máa ń bẹ̀ wá pé ẹ ṣáà má bínú, ẹ jẹ́ gbàgbé, jẹ́ gbà fọ́lọ́run. Dìgbà wo lèyí ó máa bá lọ bẹ́ẹ̀, ẹ̀yin àgbà?
Lágbára Ọlọ́run, ìgbà tí ń yí padà ní bí oṣù kan síbi tá a wà yìí, ìgbà tún bẹ̀rẹ̀ sí yí padà. Ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá. Ìṣesí èèyàn, ìríran sí iwájú àbí nǹkan tó lè ṣẹlẹ̀ ó yàtọ̀ síra. But kò sí, mo ti sọ, nǹkan tó dùn ó lè ní kíkorò nínú. Nǹkan tó korò, ọsàn lè so dídùn parí ẹ̀ lágbára Ọlọ́run. Kò rí báyìí náà tẹ́lẹ̀. 1951 ni mo ti ń ṣiṣẹ́ oko lẹ́yìn abà, mo ti ń gbin nǹkan gẹ́gẹ́ bọ́mọdé títí di báyìí. Mo lè sọ díẹ̀ nípa ìtàn ọ̀rọ̀ oko. Kò rí bẹ́ẹ̀, àsìkò ló tún dàbí ẹni pé ó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo sọ fún yín pé Ọlọ́run náà àánú ẹ̀, ó ràn wá lọ́wọ́. Àwọn ìjọba wa, àwọn tó jẹ́ gómìnà wọn, wọ́n lọ́pọlọ, wọn lóye, wọ́n dá Àmọ̀tẹ́kùn lẹ̀. Ẹ rí mọ̀ pé àyípadà rere á wà. Á wà.
Ẹ ní kí Yorùbá gbà pé ọkàn wọn balẹ̀ lórí iṣẹ́ àgbẹ̀ tí wọ́n ń ṣe láìpẹ́.
Bẹ́ẹ̀ni, torí ọmọ tó ń bá bí nínú ọgbà iṣu kò lè lọ jíṣu ńbẹ̀ kó ṣiṣu yọ. Kò sí bí ọmọ Yorùbá ò ní débẹ̀ báyìí kó sọ pé kán má da ẹran mọ́. Kò ṣeé ṣe torí àá ja ẹran. Ṣùgbọ́n a rí mọ̀ pé kí wọ́n fi ẹran jókòó, kán tó máa pa àwọn olóko yẹn, ẹ rí mọ̀ pé ìyàtọ̀ á wà. Ọlọ́run á wà pẹ̀lú wa.
Ẹ ṣeun.
Ọlọ́run á dúró ti gbogbo wa.
Àmín. Ẹ jẹ́ ká yẹ oko bàbá wò.
Táwọn èèyàn bá ń gbẹ ẹ̀fọ́, táwọn èèyàn ń gbẹ ẹ̀fọ́, tó ń gbẹ ilá, tó ń gbẹ
ẹ̀fọ́.
Kí ló ń wò yẹn?
Ká dáko lẹ́ẹ̀kùlé wa.
Kí ló ń wò yẹn?
Ọ̀pẹ rèé àti kòkó.
Ṣé o rí gbogbo fish ponds ló ń wò wọ̀nyẹn? For now, mo ṣẹ̀ fẹ́ reactivate ẹ̀.
Oko etílé rèé o.
Mo fẹ́ kẹ́rí kòkó tó so, ẹ rọra ńbí. Torí seeing is believing. Ẹ ṣáà rọra.
Ẹ máa rọra bàbá o.
Àwọn tó ṣe oúnjẹ fún ti.
Ìjàlọ wà níbí o, ẹ máa rọra bàbá o.
Ìjàlọ, òun ló ń jẹ àgbẹ̀. Ẹ má bínú o. Ẹ rọra o.
Ẹ rọra o.
Ṣé fúnra ní rí kòkó lẹ́yìnkùlé.
Oko kòkó rèé o, ó ti ń, eléyìí kò lè pẹ́ pọ́n mọ́. Ó sì ẹ̀ ti ń pọ́n ni. Kòkó tá a máa ń wọ̀ mu nígbà tá a wà lábúlé nù. Àwọn kòkó agric. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá rí kòkó rí, pádi kòkó rèé o.
Cocoa pod.
Tí wọ́n ń pè ní pod. Ṣùgbọ́n àwọn eléyìí wọn ò tóbi dáadáa, àwọn ti pọ́n.
Dry season.
Ok. Ìgbàha, èyí tó ń pè ní ìgbàha rèé àbí?
Ìgbà tójò ń rọ̀ báyìí, ṣé àwọn yẹn ò tóbi ju eléyìí?
Wọ́n tóbi ju eléyìí lọ. Ẹ má jẹ́ á gbé yín wọgbó.
Irọ́, à lọ. Ẹ sún síbí. Wo kòkó.
Wow.
Wo kòkó.
Àwọn kòkó tó sì tóbi.
Wo bẹ́ẹ̀.
Àwọn eléyìí báyìí sìn, ọdún mélòó làwọn kòkó eléyìí báyìí tó ń so?
Ọdún 3 àbọ̀.
Kòkó ọdún 3 àbọ̀ rèé.
Tá a gbìn.
After 2 years.
Hybrid ni.
Ẹ̀yin náà lẹ gbin àwọn ọ̀pẹ yìí.
Ah, lágbára Ọlọ́run.
Àwọn eléyìí ti máa pẹ́ o.
Mo ní I make.
Láti ìgbà tẹ́ wà ní gómìnà lẹ gbin àwọn eléyìí àbí tẹ́ wà ní deputy?
Àbújá.
Tán ṣì wà ní
ìgbà tí mo jẹ́ director.
Budget and Planning.
L'Àbújá ni mo ti wá sílé wá ń gbẹ̀ wọ́n.
Tán ti retire from federal civil servant. Mo ti wá ń gbìn díẹ̀ díẹ̀ díẹ̀.
Ẹ jẹ́ á lọ.
Ẹ jẹ́ ká ṣàgbẹ̀. Iṣẹ́ lòṣùpá ṣe lájùlé ọ̀run. Ẹ jẹ́ ká ṣàgbẹ̀.
Oko lèrè àgbẹ̀.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́. Iṣẹ́ lòṣùpá ṣe lájùlé ọ̀run. Ẹ jẹ́ ká ṣiṣẹ́.
Ó sún kanlẹ̀ ni.
Ẹ̀yin ti pápá báyìí.
Ẹ̀yin bàbá làwọn ta kòkó 30,000.
No.
Ní at this time.
Ìgbà.
Next week báyìí, lẹ́yìnkùlé bí wọ́n á tún bẹ̀rẹ̀.
Wọ́n á tún máa ta.
Lọ́dún yìí báyìí, mo ti ta kòkó tó lé ní 250,000. Lọ́dún yìí ni o.
Dry season.
Ìgbà ha dẹ̀ ni.
Oko ẹ̀yìnkùlé ni òun ló lọ wo ló lọ bẹ́ẹ̀ yẹn lọ hòtẹ́ẹ̀lì tó wà níbí lẹ́yìn ibẹ̀ yẹn ní boundary.
Okay.
Ibẹ̀ yẹn la ti ń ṣe fún. Ó ibẹ̀ yẹn kàn máa ṣan lásán.
Kó kàn jẹ́ igbó lásán.
Àbí kàn fi ṣe ornamental flower spot.
Tí ò bá tún kàn tún fi ṣòfò dànù, tí ó kàn jẹ́ kìkì igbó. Ṣé rí tá a bá ń travel, ọ̀tún báyìí igbó, òsì igbó. Tó bá tún wá jẹ́ àwọn ọ̀nà oní two lane yẹn, àárín igbó. Àwọn igbó yẹn gan bíjọba bá náwó lé lórí. Àwọn igbó kéékèèké ẹ̀gbẹ́ ọ̀nà.
Gómìnà tiwa báyìí ó ti bẹ̀rẹ̀.
Oúnjẹ ni.
Ó ti fi, gómìnà wa ti fi emphasis lórí ọ̀rọ̀ àgbẹ̀.
Oúnjẹ ni. Ẹ̀yin náà ẹ wo ibí báyìí sìn. Ẹ wo iye iṣu téèyàn máa wú jáde níbí báyìí.
Mo ní mi ò ṣoko iṣu mọ́, àgbà tí ń dé, mo ì ní 10,000 hips.
10,000 hips.
Mi ò ka wọ́n mọ́ o.
10,000 ebè.
Lóko.
A tún fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn olóore, àwọn alátìlẹ́yìn l'Amẹ́ríkà, Atlanta, Georgia, Malaysia, London, Manchester United, Mistuga, Brazil, Canada, Dubai, ní gbogbo ilẹ̀ Yorùbá àti jákèjádò àgbáyé pátá. A dúpẹ́ mà ṣe o. Ọdọọdún là ń rorógbó, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ dandan ni o. Igi ò ní dá lóko kó para ilé, àjà ò ní jìn kó para ọ̀nà. Ire gbogbo kó máa bọ̀ lọ́dọ̀ rẹ o. Ìwọ ti ṣọdún èyí ó wá sómìíràn. Ọlákúnlé Fásùgbà Akínọmọ o. Ọmọ ire ni Fásùgbà, ọmọ ire. Ọmọ ire Fásùgbà, ọmọ ológo.
Bàbá Aládò ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +23470254754.
27. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi